Eléyìí, ẹ kú àmójúbà mú gbogbo ọ̀nà, ẹ kú àlejò ẹsẹ̀ ipá àròkọ, ẹ kú àlejò òdì. Wọn ní ẹjẹ́ àti ibi ìsáná kíyèsí ògùn. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé àwọn ìṣẹ̀lẹ̀ mẹ́rìírí gbàǹkangbì ló ń fojoojúmọ́ ṣẹlẹ̀ káàkiri ìpínlẹ̀ Èkó àti orílẹ̀-èdè àgbáyé. Ẹ dúró, kí ni ká ti pe ti bàbá tí fọmọ ẹ̀ sẹ́só? Ǹjẹ́ kí ni ká ti pe tọmọ tí ń fáwọn òbí ẹ̀ ṣètùtù ọ̀la? Ó pàkàṣọ, ẹni tó kàn ló mọ̀. Ìkànnì alára àgbàyídá Al Ìyámọ̀yé TV and Radio ti wá tẹ́ pẹpẹ ètò kalẹ̀ láti má bàa jẹ́ kí tí ikú wa ó di sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń jẹ́ ká mọ̀ pé lóòótọ́ láyé pé gba. Ayé pé gba. Ètò ìṣẹ̀lẹ̀ ìrírí ayé tí ó máa dé sétí gbọ̀nyìn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday àti ọjọ́ àbámẹ́ta Sátidé, bẹ̀rẹ̀ ní déédéé aago 7 àṣálẹ́ títí di 8 pẹ̀lú ọmọ yín ní Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú. Ẹ wò ó, ayé pé gba lóòótọ́, ìpàdé dorí ètò, torí ọgbọ́n ọlọ́gbọ́n báyìí la fi ń kó ara ẹni.
Ayé wọnú òkùnkùn bírí bírí, ohun gbogbo dókùnkùn bírí bírí bírí. Kí ni mo ṣe?
Kábíyèsí rí Elédùmarè, ẹni tá à ń lébọ̀ tí ń lára wájú, òkìkí ọ̀kàkà, ọ̀jí kan lùkan ọ̀pá kan wò kan yìí, Olódùmarè tí gbogbo alágbára ayé ń wárí fún, arámìkà tí di alágbára mọ́nú agolo, ọba tó ní ìmí gbogbo inú ènìyàn, ògo ní forúkọ rẹ láṣálẹ́ ti tòní. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ dídá ọwọ́, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ ọwọ́ kan bóyè o. Mo kí babaláwo àbọrú, oníṣègùn àbọyè, ẹlẹ́rìndínlógún àbọyè bó ṣiṣẹ́ láṣálẹ́ tòní. Mo kí gbogbo ẹ̀yin ẹlẹ́sìn mùsùlùmí tí ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé láṣálẹ́ tòní. Ẹ jẹ́ ń kí gbogbo ẹ̀yin ẹlẹ́sìn ìgbàgbọ́ wípé ẹ̀ka àlẹ́ o. Májèsín pèdèpèdè yín rèé. Alákànjí, mo dé sí yín lọ́rùn láṣálẹ́ tòní. Ẹ jẹ́ ń lọ́rí kí n bọ́rí, ẹ má jẹ́ ń fi fẹ̀kùfẹ̀kù àyà sọlẹ̀. Ẹ káàbọ̀. Ẹ kú ajálẹ̀ lọ́ọ̀dẹ̀ yìí. Fíìmù yẹn fẹ́ bẹ̀rẹ̀, ẹ̀yin náà wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan.
Ìwọ rí wo wò ó.
Igúnnugún gbá gẹ̀rúrú gẹ̀rúrú, àkàlàmọ̀gbò bá wọn dà bàgẹ̀bàgẹ̀.
Bẹ́ẹ̀ wá. Ìwọ rí wo wò.
Kúlúkúlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́ wọ̀wọ̀, iná gorí ilé fẹjú tuntun, òjò pálámì ọkà yọ̀ làálàá.
Lóhùn ẹgbẹ́ wa. Ìwọ rí wo wò ó. Ìwọ rí wo wò ó. Ìwọ rí wo.
Bí Mọ̀rìwó bá yọ iyọwọ́ ìlagbà tuntun ni ìwọ orí mi ò wá tètè là má jẹ́ kórí ọlọ́lá ó pè ọ̀ránṣẹ́ mọ́. Adíá fún Olúgbẹ̀ngbẹ́ lóní kẹ́ gbére tèmi wọ́n láṣálẹ̀ títí. Gbárimú lóní kí gbogbo yín oríire gbámú láṣálẹ̀ tòní. Iná náà ni tí ò lè gbóná tewétewé, èsì ò lè gbóná tegbòtegbò, ìran àwọn atari ò ní gbóná títí kó gbóná tó ń tèpo ẹ̀. Ìyámọ̀yé ni lójú òpó Facebook lọ́rẹ̀ẹ́ wò ń bẹ̀.
Ó àtẹ́gbá.
Máa bọ̀ lójú òpó Facebook wá wò mí.
Kàlà.
Lójú òpó YouTube, Al-Iyamoye TV náà ni lọ tẹ́síbì mi náà ló bá lọ́nà méjèèjì.
Bígún bá ṣe.
Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú ló kọ tèmi jẹ́.
Níṣẹ́ là ń fọ́.
Mo dé sí lọ́rùn láṣálẹ̀ tòní, n ò ní kọ́lọ́kọ́ mọ̀rùkù, n ò ní kọ́lọ́nà ó má gbọ̀nà odò lọ.
Pé kan máa lò lẹ̀.
Ẹ̀kú kó lè dá tí kò wá wá ń bá káàkiri.
Ẹni pé kan máa lò lẹ̀.
Mo kí gbogbo ládéládé láṣálẹ̀ ti tòní.
Olóhùn ẹgbẹ́.
Mo kí gbogbo ẹ̀yin ajuni lọ.
Ẹni pé.
Mo ṣèbà lọ́wọ́ gbogbo pèdèpèdè tó ti ń pè ṣáájú kí n tó máa pè.
Ẹni pé kan.
Ẹ jẹ́ ń ṣèbà lọ́wọ́ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó ti ń sọ kó tó di wípé mò ń lanu láṣálẹ̀ tòní.
Ìwọ rí wọ́.
Ẹ jẹ́ ń ṣèbà lọ́wọ́ àwọn tí mo tara wọn jáde láṣálẹ̀ tòní. Mo ṣèbà lọ́wọ́ àwọn tá a jọ jẹ́ sàwáwù nídìí iṣẹ́ pèdèpèdè. Mo ṣèbà lọ́wọ́ àwọn tó jù mí lọ nídìí iṣẹ́ pèdèpèdè.
A kì í torí kíkan ká pa.
Alẹ́mẹ̀dẹ́ ọmọ rẹ̀ mú ló kọ tèmi jẹ́ mọ́jísí pèdèpèdè yín rèé o.
Nítorí wéré.
Ẹ jẹ́ ń tún lọrẹ kí n bọrẹ láṣálẹ̀ ti tòní. Ẹ̀yin aláwùrọ̀kù, ẹ̀yin aláwùrọ̀dù, ó tún dọwọ́ yín àmúlélẹ̀.
Ẹni pé o. Ẹni.
Lójú òpó Facebook tó ti ń wò yẹn, Iyamoye TV and Radio ní tẹ́síbẹ̀, ó máa rí mi wò bí ìran.
Orí wo wo wo.
Bá ní pin lógúnlógún kó o bá ní pin lọ́pọ̀lọpọ̀. Bá ní pèrò sọ́kọ̀ yìí láṣálẹ̀ kò tó ní kó tó di wípé yóò ṣí.
Pé kan máa lò.
Èmi yẹn látúnjọ ṣe tàṣálẹ̀ tòní yóò dùn bẹ́ẹ̀ gbọ́ngbọ́n sì kàn sí.
Ní pé kan máa lò lẹ̀. Ìwọ rí wọ́.
Ẹ tún bá mi bo kínní láṣálẹ̀ tòní, ẹ jẹ́ ó lọ fà á.
Ọba Adéyẹyè ló lórí aládé gbogbo.
Ló kọ gbogbo àwọn tàtúnjọ ṣe tàṣálẹ̀ tòní tí gbogbo fi dùn sí bẹ́ẹ̀ tí ó sì tó fi dùn bẹ́ẹ̀. Ló kọ gbogbo àwọn alátẹ̀rọ̀gọ̀dì tí dọ́kọ̀ dúró dọ́lọ́ ṣẹṣẹ tàtúnjọ ṣe tàṣálẹ̀ tòní. Wálé kádàrá gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí màá ń bẹ́ lukulu pẹ̀lú mi.
Èsì fọ́ba.
Cutie dìjà ọ̀n ló jẹ́ kẹ́ ẹ máa rí mi wò kétékété.
Ní pé o.
Ó gbé kínní ọ̀hún, ó gbé dúró báyìí gẹ́gẹ́gẹ́.
Ṣé ní pé.
SMD Sport ó dúró tì mí gbágbágbá.
Pé kan.
Sista Risikọ̀tì náà wọ́n sọ mi lójú, wọ́n sọ mi lẹ́nu.
Orí wọ́.
Wọn náà tiẹ̀ sọ wípé bálára ẹ̀ mú ìbá ìwọ́ láṣálẹ̀ tó mo ti dé.
Ní pé kan máa lò lẹ̀.
Ẹ̀ ń bá ní àmọ́ lólẹ̀ igbó.
Kan máa lò lẹ̀.
Ìwọ orí wo ẹ̀hẹ́n.
Máa lò lẹ̀. Orí wo.
Èmi yẹn látúnjọ ṣe tàṣálẹ̀ tòní
Olóhùn ẹgbẹ́ wa.
lórí ètò Ajé Pégbà.
Àrólé Oòduà wá ṣe.
Mo máa ń sọ, mo sì tún máa tún sọ. Ṣé ẹ rí, ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé ẹ̀kọ́ ni ètò yìí wà fún. Mi máa mẹ́tò yìí wá láti fi máa dẹ́rù ba ẹnikẹ́ni, àbí láti ẹ̀ fi máa da ìdílé kan rú, àbí láti fi ba orúkọ ìdílé kan jẹ́.
Ayé rẹ̀. Kú ọdún ọlọ́jọ́.
Mo ti máa ń sọ láti fi kọ́ra wa lẹ́kọ̀ọ́ ẹni ètò yìí wà fún.
Ẹni pé kan máa.
Láṣálẹ̀ tó níbo gan la ń lọ lórí ètò Ayé Pégbà? Ó ń yájú pọ̀, ó wá wá nǹkan fìdílé tàbí kò fìdílé nǹkan. Èmi yẹn látúnjọ sí tàṣálẹ̀ tòní. Nígbà tá a kúrò lórí ètò lọ́sẹ̀ tó kọjá, arábìnrin kan pè mí. Ẹ gbọ́n wọn wọn alárí yóò ju àgbá nǹkan sì gbé nǹkan hànú. Ẹ wo, kó tó di bẹ́ẹ̀, ẹ jẹ́ n dókè lọ́nà, ẹ jẹ́ n gbé kiri kan àbí méjì.
Orí wo wo olóhùn ẹgbẹ́ wa. Ẹni pé o. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Orí wo wo. Ìwọ rí wo wo. Orí wo wo ẹgbẹ́ wa.
Gbogbo aláfẹ́ tó gbayé tó bágbà ló ń kọjá lọ sí House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality Mayana, lẹ́tí máa wo Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bag jìnnà tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ìrìn àsìkò fi ń gbáfẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ní ẹlẹ́sìn gbọ́n lo jàlábí ti àbáyà lóríṣiríṣi.
House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 50 Church, Agape Parish, Ọlọ́runṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 0816 Ziana. Ilé ìtajà tá a ti nǹkan àṣà níyì afẹ́ tó gbayì tó fẹ́ aṣọ yìí ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana.
Thousands have been disappointed severally in their bid to see greener pasture abroad. To those quack in the traveling agents, help you process and secure your want permanent residential visa, visiting and tourism visa, student visa to Asia, Africa. It's no big deal to us. At Tausaf expertise speaks volumes. Let process and secure visa for you to UK, USA, and Canada with the services to our Muslim faith. Number Mosque, Shola Laroy Hotel, Alawi 0 or 0806 578 4060. Stop wasting my
Lálẹ́ òní lórí ètò tá a pè ní Ayé Pígba. Ayé má ṣe mí, ayé má ṣojú tó ń wò mí láṣálẹ̀ tòní. Ayé má ṣe mí, ayé má ṣe tí tó ń gbọ́ mi láṣálẹ̀ ti tòní. Mo nígbà tá a kúrò lórí ètò lọ́sẹ̀ tó kọjá, lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé tó kọjá, arábìnrin kan pè mí, ó ní pé nípa ìrírí arákùnrin tí mo sọ yẹn, ó láwọn obìnrin ni wọ́n mọ kẹ́ni yìí ṣe jù tó pọ̀. Ó ní tóun bá kẹnu bo ti tòun ní tó ṣẹlẹ̀ sí òun lórí wípé à ń ní ọ̀rẹ́, ó ní ntọ́rẹ̀ ti fi ojú òun rí, ó ló ju ọjọ́ orí òun lọ bóun ti ń bá mi sọ̀rọ̀ láṣálẹ̀ tòní. Ìjẹ́ kí aláṣẹlẹ̀ arábìnrin nígbà tó tẹnu bọ̀ ọ̀rọ̀, ẹ rò bóyá sinimá àgbéléwò ò ní arábìnrin yìí ní nǹkan tí ń sọ tọ́rẹ́ máa wò yí pé ayé ọmọ ẹ̀dá dá máa bìdí yànyàn, kí ni ìbá lè tó bẹ́ẹ̀ ṣe bọ́ọ̀rẹ́ lẹ pera yín? Ẹ tiẹ̀ dúró ná, aburú wo gan-an ní bẹ nínú kéèyàn ó yan ọ̀rẹ́ àbí kéèyàn ó ní ọ̀rẹ́ kòríkòsùn? Wọ́n ní ìwọ̀ntúnwọ̀nsí ní nǹkan. Arábìnrin tí mò ń sọ yìí, ó ní kì í ṣe wípé bóyá ọ̀rẹ́ méjì àbí mẹ́ta lòun ní. Ó ní kòríkòsùn iná lòun fi ṣe tábà ní wípé bóyá nígbà tí wọ́n pọ̀ jù lọ́wọ́ òun ló jẹ́ kí ó tiẹ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kòríkòsùn ni arábìnrin tí mò ń sọ yìí ni wọ́n ló ní arábìnrin yìí jẹ́ sí òun. Ǹjẹ́ kí gangan ló ṣẹlẹ̀ arábìnrin nígbà tó tẹnu bọ ọ̀rọ̀ ilẹ̀ kún? Nígbà tí arábìnrin yìí ń bá mi sọ̀rọ̀, ó ní pé ọ̀rẹ́ yìí àwọn lọ léèwé òun làwọn ti pàdé, pé péyàn ń lọ pọ́n máa ń lọ ilé ẹ̀kọ́ gíga ń làwọn pàdé, àwọn ò tiẹ̀ dìjọ́ ṣe kékeré. Àmọ́ báwọn ò bá ní parọ́, ó ní káwọn èèyàn tilẹ̀ tó mọ̀ wípé kì í ṣe tẹ̀gbọ́n tàbúrò làwọn jẹ́, wọ́n ní ọ̀nà jìn débi wípé bí wọ́n bá rí òun, bí wọn ò bá tì rí ọ̀rí òun, wọ́n máa bi òun léèrè ní wípé níbo ni lágbájá wà, níbi tí àwọn méjèèjì tí wọ́n wọnú ara wọn dé. Ǹjẹ́ kí gangan wá ló ṣẹlẹ̀ ní pàtó? Ah, obìnrin ṣá, ó ló ṣẹlẹ̀ wípé òun jẹ́ obìnrin tó rẹwà púpọ̀, Ó ní bóun ò bá sì ní parọ́, ẹni tó ní wípé kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún àfẹnitítí ẹ̀ ò tó. Ó lọ rí òun náà níwọ̀nba tọ́lọ́run fún ọ̀rí òun náà, òun náà ó dùn ún wò lọ́mọbìnrin. Ǹjẹ́ kí gangan wá ló ṣẹlẹ̀? Ó ní kò sí ọkùnrin tí ń pò òun nínú ọgbà wípé òun fẹ́ fi òun tóun èé sọ fún ọ̀rí òun gẹ́gẹ́ bíi wípé ọ̀rẹ́ kòríkòsùn làwọn dìjọ jẹ́. Ọ̀pọ̀ ìgbà ńlọrí òun máa ń sọ àwọn gbólóhùn kan, àmọ́ tó jẹ́ wípé òun èé tiẹ̀ kọbi ara sí irú gbólóhùn bíi wípé ah, èyí kọ́lọ̀ ń ṣàánú àwa náà. Ẹ gbọ́ àṣà tẹ́yìn ọmọ ìsìn máa ń dá God when. Kọ́lọ̀ ń ṣàánú àwa náà. Bóun bá ti sọ wípé lágbájá kọnu fẹ́ sóun, kódà ó ṣe báyìí fóun, òun ò tí sọ pé òun gbà ó. Ẹ ti mọ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. Ó ní bí owó bẹ́ẹ̀ lòun rí, bẹ́ẹ̀ lòun rí, bẹ́ẹ̀ lòun rí sí. Ó lọ rí òun yìí, òun kàn rò wípé ah, kò gbogbo nǹkan tọ́rí òun sọ wípé òun ò tiẹ̀ ká sí. Ó ní bí tẹ́tí pé wọ́n máa ń fi òun ṣàkíyèsí wípé ọ̀rẹ́ rẹ tẹ́ ẹ̀dìjọ́ ń rìn yìí, ṣé ìwọ ò rí wípé ìmọ̀ dọ́gbọ́n lára rẹ? Ẹni èjì ẹ̀ta ẹ̀wá kọ́rọ̀ ò lè bá yá ibi tí mò ń lọ gangan ní pàtó. Ó ní pé àmọ́ ní ọjọ́ kan, lẹ́kísọ́rà kan wà nílé ẹ̀kọ́ tó kọnu fẹ́ da òun, tó fẹ́ fẹ́ òun. Àbí bàbá lẹ ti jẹ́ sí mi, ìní lè sọ nǹkan tẹ́ ẹ sọ̀hún, ìní lè ṣe nǹkan tẹ́ ẹ sọ̀hún. Ó lọ rí òun nígbà tóun délé, tóun kò fọ́, tóun rò fọ́rí òun. Kí ni bẹ́ẹ̀? Kò sí nǹkan kan tí ń bẹ́ẹ̀, kò sí láburú ń bẹ̀, ayé ń ṣerú ẹ̀. Ṣebí ká ti páàsì ni níwọ̀n ìgbà tó ti jẹ́ wípé ìwọ ni wọ́n ti ẹ̀kọ́ nù fẹ́ dà, bí wọ́n bá ti gbà fún wọn, ó di dandan kí máàkì tòun náà kó máa búrẹ́kẹ́ sí i. Ọ̀rọ̀ tó bá èsì tó bá lẹ́nu ọ̀rẹ́ rẹ̀ yìí, ó lé sí òun, ó bu omi burúkú, ó bu omi kinní sí òun lọ́kàn tá a gbọ́dọ̀ wíkùn òkú. Ó nítorí wípé òun ò retí irú èsì bẹ́ẹ̀ látẹnu ọ̀rẹ́ òun. Àbọ̀ ọmọ nǹkan tóun sọ ní lágbájá ẹgbẹ́ ẹni tó tó bí àwọn lọ́mọ èlò ní pé kóun ó gbà fún nítorí kíni. Tó bá jẹ́ nípa ti máàkì yìí, ìbá dáa ká sán ṣòkòtò wa níbi tó ti le, káwa náà ó ka ìwé. Ó ní ọ̀rọ̀ yìí ibi òdì ló bá lára ọ̀rẹ́ òun. Ó ní nítorí ọ̀rọ̀ yìí, ọ̀rẹ́ òun bẹ̀rẹ̀ sí ní ṣe gbáǹkú gbáǹkú sóun nínú ilé, nítorí wípé òun sọ pé òun ò lè gbà fún lẹ́kṣọ́rà báyìí láti fìdí gba máàkì. Ọlọ́rọ̀ yìí ó di tó fẹ́ dájà lẹ̀ débi wípé ọ̀rẹ́ òun bẹ̀rẹ̀ sí ní ṣe bákan bákan sóun nínú ilé báwọn èsì ti jọ ṣe tẹ́lẹ̀. Ọ̀rọ̀ yìí àbí mi lágbájá, ṣé lórí ọ̀rọ̀ yìí náà ìwọ náà mọ̀ pé ń lè ṣerú nǹkan bẹ́ẹ̀? Ó dà, ìwọ lọ ṣe, kì í ṣèmi ni wọ́n pè é, àmọ́ ṣe pé wọn ò róhùn lẹ̀ kó tó di wípé wọ́n pe ìwọ ni. Níwọ̀n ìgbà tí wọ́n sì ti pè é, àmọ́ ṣe wí àǹfààní ńlá ìnìkíní yìí jẹ́ fún àwọn. Tó bá lè tẹ̀ra lẹ̀, kí ni nǹkan tó burú ń bẹ̀? Ayé ń ṣerú ẹ̀, ayé ń ṣerú ẹ̀. Kóun ò faralẹ̀ fún lẹ́kṣọ́rà nítorí wípé káwọn ò lè dìjọ gba máàkì ara ti tòun. Tó bá jẹ́ bẹ́ẹ̀, òun ò ní lè ṣe é. Ó láwọn tó da ọ̀rọ̀ irú, ó ní ìyẹn ń lọ bẹ́ẹ̀ àwògedengbe. Ó ní wá ṣẹlẹ̀ wípé ó ní bó ṣe jẹ́ wípé ọkùnrin máa pe òun lemọ́lemọ́ nínú ọgbà. Ó ló ṣẹlẹ̀ wípé ọkùnrin kan gangan wà ní pàtó jẹ́ wípé ọ̀rí òun ti máa ń sọ wípé ah, òun sì nífẹ̀ẹ́ lágbájá, inú òun ò bá tiẹ̀ dùn tó bá kọnu ọ̀fẹ́ da òun.
Bóyá nítorí àwọn nǹkan àlùmọ́nì tí bọ̀bọ̀ ti ń sọ yìí, tí arákùnrin ti ń sọ yìí, bóyá nítorí nǹkan tó ní ló jẹ́ kọ́rẹ́ rẹ̀ ó tiẹ̀ sọ wípé òun ó wu òun láti fẹ́ lágbájá. Ó lóun wò yìí pé kò sì wá sí nǹkan kan tí ń bẹ lára ọmọkùnrin ọ̀hún. Ó ní bẹ́ẹ̀ ni ó ń sọ wípé ò rí lágbájá, tó bá lò rí lágbájá, o rọ́kùnrin mọ́, ọmọkùnrin yìí kò dáa tó lọ́mọkùnrin. Wọ́n làwọn sọ̀rọ̀ ọ̀hún lọ́jọ́ náà, àwọn fi sáwẹ́wàá, ọ̀rọ̀ náà sì parí síbẹ̀. Ó ní kí lòun rí? Ọ̀sẹ̀ kan lọ, ọ̀sẹ̀ kejì lọ. Ó ní arákùnrin tí wọ́n tọ́rí òun sọ gangan ní pàtó wípé ó wu òun láti jẹ́ kó dẹnu ìfẹ́ kọ òun. Ó ní bí arákùnrin bó ṣe pe òun kínú. Hello, kìnìkan kìnìkan, wọ́n ní wọ́n sọ ọ́. Ó dẹnu ìfẹ́ kọ òun ní kúkúrú èdè. Bẹ́ẹ̀ ti sọ̀hún, èmi ò ní láti lọ rèé rò ó. Ó ní gbogbo ìgbà lòun máa ń rò ó, torí wípé ọ̀pọ̀ ìgbà rírò tòun kì í padà jẹ́ sí o fọkùnrin lọ́pọ̀ ìgbà, torí wípé òun tiẹ̀ ti lẹ́ni gan ẹni tóun ń fẹ́, tóun sì ń finú kan bá lò. Ó lè sí hàn sọ́rí òun gan ní pàtó wípé òun lẹ́ni tóun ń fẹ́. Ó ní kí lòun délé, òun tẹnubọ ọ̀rọ̀, òun sọ fọ́rí òun pé tó bá rí kí ni nǹkan tóun rí lónìí nínú ọgbà. Ó lóun tẹnubọ àlàyé, òun kú àlàyé palẹ̀. Lágbájá, ìjọ tiẹ̀ rántí wípé bọ̀bọ̀ báyìí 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 tó tiẹ̀ sọ wípé ó wù ọ́ láti fẹ́, ìjọ mọ̀ wípé ó dẹnu ìfẹ́ kọ òun lónìí nínú ọgbà nígbà tóun ń lọ sí báyìí. Tó bá jẹ́ pé lóòótọ́ ni, kí wàá ló wí fún un? Òun sọ pé òun ò lọ rò ó ni. Ǹjẹ́ o fún nọ́mbà òun fún so wá ní so ní ti tiẹ̀ lọ́wọ́? Ó ní kò tí ì pe òun débi pé òun ò ní tiẹ̀ lọ́wọ́. Bó bá wá rí bẹ́ẹ̀, ó ní láti pè ó. Ìjọ tó bá sì ti pè ọ́, èmi rẹ ni mo fẹ́ jẹ́ kó o jẹ́ kájọ lọ síbẹ̀. Ó ti dáa, kò burú, tápè nǹkan tó o fẹ́ nù, tó bá ti pè èmi rẹ náà láàjọ lọ síbẹ̀. Ó ní ìgbà tó di alẹ́, arákùnrin yìí pe òun. Ó ní kódà àwọn ti fẹ́ lọ rèé sùn lálẹ́ ọjọ́ náà. Ó ní nígbà tí òun rí nọ́mbà yìí, òun gbé e. Bóun ti gbóhùn rẹ̀ tóun ti mọ̀ pé òun ni ló fi lòun fi fóònù òun fi sí loudspeaker kọ́rí òun náà lè máa gbọ́. Ó ní ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀rọ̀ títí ẹ̀ ń bi òun ni ò ní èsì tóun lè fún un, torí wípé nǹkan tóun ò wulẹ̀ ní í ṣe tẹ́lẹ̀, àmọ́ nítorí wípé bí ọ̀rọ̀ òun ti ń sọ, ó ní tóun bá ti wojú rẹ̀, ẹni sọ fún òun wípé èsì báyìí ni kò fún un, èsì báyìí ni kò fún un. Ó ní yùn bẹ́ẹ̀ àwò gédéǹgbé. Ó ní káwọn má fa ọ̀rọ̀ gùn. Ó ní òun fún ọkùnrin yìí níbi táwọn ti jọ pàdé. Ó nígbà tílẹ̀ mọ́ tó da aago tí wọ́n dá láti lọ rèé fojú kanra wọn. Olórí òun ó gbà sọ̀wọ̀, òun náà gbà sọ̀wọ̀. Onígbà tó sì jẹ́ wípé ọ̀rẹ́ òun sọ pé òun fẹ́ tẹ̀lé òun, ó lóun ò ríro. Ó láwọn jọ kẹsẹ̀ lẹ́sẹ̀, àwọn kọrí sọ́dọ̀ arákùnrin yìí. Ǹjẹ́ kí làwọn dọ́dọ̀ arákùnrin yìí sí? Ó ní ọ̀rí òun, arákùnrin yìí ó ń sọ wípé ẹ̀kọ́ rí òun ó tiẹ̀ jókòó sí ẹ mọ̀. Wọ́n ní wípé mẹ́ta kìíní èpè tí kìíní kan bá ti fojú kanra, alárinà gbọ́dọ̀ yẹ̀bá. Méjì ní ọ̀rọ̀ tó bá ti ń di mẹ́ta yẹn, eléyìí tó ń jẹ́ kí arákùnrin òun máa sọ fún arábìnrin tó tẹ̀lé wá wípé ẹ gbádùn ara yín níbi tẹ́yìn wà yìí, ǹjẹ́ tẹ́ bá tiẹ̀ nílò nǹkan ẹ béèrè, èmi àti lágbájá afẹ́jọ sọ̀rọ̀. Jẹ́ pé pàtó nǹkan tí wọ́n sọ gan lọ́jọ́ náà wọn ò sọ ní ìṣẹ́jú arábìnrin yìí. Onígbà táwọn ṣe tán táwọn dìjọ ń lọlé, ọ̀rí òun Kò sọ kẹ́límà kan jáde lẹ́nu sí òun tóun fi dé, táwọn fi dé ilé. Ó ní ṣe ló dì, tóun sì rí lójú rẹ̀ wípé inú ń bì burúkú burúkú. Ǹjẹ́ kí aláàlẹ́ ṣẹlẹ̀? Ǹjẹ́ ta gan ló lè múnú bíi níbi tí wọ́n ní kọ́rí òun ó jókòó sí? Kí gangan ló ṣẹlẹ̀ gan ní pàtó? Kí n má fa ọ̀rọ̀ gùn. Ó lóun ò mọ bí ọ̀rí òun bó ti lọ rèé mú nọ́mbà arákùnrin, bó ti lọ rèé mú lórí fóònù òun lẹ́yìn ìgbà táwọn dé padà láti ibi tóun ń sọ yìí. Ó ní mímú tó mú un, ó lóun ò mọ bó ti pe arákùnrin yìí. Ó pe arákùnrin yìí lẹ́yìn. Ó lọ sọ fárákùnrin yìí wípé nǹkan tó sọ fárákùnrin, torí pé nígbà tí mo gbọ́, mo ní láti ṣe ẹ̀sìn, ó dá yín lójú wípé ọ̀rẹ́ ẹ̀yin lẹ sọ, àti wípé ṣé ẹ dájú, ó dá yín lójú wípé ẹ̀yin gan-an nìṣẹ̀lẹ̀ tẹ́ ń sọ yìí ṣẹlẹ̀ sí ní pàtó. Nígbà tí mo sọ èsì jáde, ó ní láti pe ẹnìkan àbí méjì láti jẹ́rìí ọ̀rọ̀ yìí. Ọlọ́rí òun pè, ó pe arákùnrin yìí. Ó ní torí wípé òun ò sí ńbẹ̀, àmọ́ lẹ́yìn ìpípè tí ọ̀rí òun pè ń lòun mọ gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀, làṣírí padà tú sí òun lọ́wọ́. Kí gangan lọ̀rẹ́ rẹ̀ gan sọ fún arákùnrin yìí gangan ní pàtó? Mò ń bọ̀. Ẹ wò ó, láì dènà pẹ́nu, láì sì ní bá wọn bókù lọ lé olóró. Ó ní arábìnrin yìí ó sọ fún arákùnrin ọ̀hún wípé òun ní kòkòrò HIV, òun ní kòkòrò àrùn HIV látara ìbálòpọ̀ tóun máa ń sùn káàkiri inú ọgbà. Ó ní gbogbo nǹkan yìí ni arábìnrin yìí ló hun sọ. Ó ní ló sì gbẹlu arákùnrin, ló gbẹlu láyà. Ẹ gbọ́, tàwa ní gbọ́ wípé ẹni tó kọnu ọ̀fẹ́ dà, ó ní àrùn HIV, tá a tún ní bá rú èèyàn bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Ó ní àwọn arákùnrin yìí wọ́n jẹ́ ọ̀kan lára àwọn tó jẹ́ gbajúgbajà nínú ọgbà ilé ìwé. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri. Ó ní kó tó di ọjọ́ kejì, ọjọ́ kẹta tóun ó wọnú ọgbà ilé ìwé padà, nígbà tóun ò mọ̀ ọlọ́rọ̀ abetí dídí. Ó nígbà tóun ó wọnú ọgbà ilé ìwé padà, bí ká máa nàka sóhun, arábìnrin nù, ọmọ tí wọ́n ní pọ́ ní kẹ́ni nù, ọmọ tí wọ́n ní pọ́ ní kòkòrò. Ó nígbà tí wọ́n sọ̀rọ̀ yìí lọ, tí wọ́n sọ̀rọ̀ yìí bọ̀, ó di wípé wọ́n sọ kan òun lójú pé ẹni tó ní kòkòrò HIV tí wọ́n ń sọnù. Ẹ gbọ́, àṣírí wo ni ń bẹ nínú wípé má sọ fún lágbájá? Ok, mo ti gbọ́. Ìwọ náà tún wá sọ sétí ẹlòmíì pé má sọ fún lágbájá. Ọ̀rọ̀ náà wá di tó fọ́n káàkiri inú ọgbà ilé ìwé. Ìtìjú yìí, arábìnrin sọ wípé láàrin oṣù kan, ó ní oṣù kan kí ni? Ó lóun ò tẹ́rù tí wọnú ọgbà ilé ìwé. Torí wípé òun ò mọ. Ó ní àṣé, ó ní ìbá dáa tó bá jẹ́ pé ẹnu lásán ló fi sọ, tó fẹnu lásán sọ, tó sì parí síbẹ̀. Ó lóun ò mọ ibi tọ́rí òun ti lọ rí àwọn èrú èsì àyẹ̀wò tó kó, tó fi hàn àwọn ọ̀dọ́mọkùnrin yìí, àwọn arákùnrin yìí. Wọ́n ní gbogbo orí WhatsApp àwọn ọmọléèwé pátá ilé èsì burúkú yìí ti wà lórí ẹ̀ wípé òun ní HIV.
Olùwà kò bóun ó ti wẹ̀rù òun mọ́. Ó nígbà táwọn fa ọ̀rọ̀ yìí lọ táwọn fà bọ̀, ọlọ́rí òun padà jẹ́wọ́ wípé a ti gbọ́, ṣé wọ nìkan ni pòrí lágbájá lágbájá ò kọnu sí ọ, bí tàmàdò ìwọ kọnu sí ọ, èyí ti jẹ́ ṣé wọ nìkan ni alágbájá àwọn èèyàn wa máa kọnu sí wọ náà. Ó ní ṣé ó tó ti tiẹ̀. Èyí náà gbọ́ ọ̀rọ̀. Ǹjẹ́ kán tiẹ̀ tún máa kọnu sí ìyàn láti fẹ́? Ǹjẹ́ ó tún jẹ́ nǹkan àbúsagbára àbí àmúsọ̀rọ̀? Ǹjẹ́ ó jẹ́ nǹkan ìwúrí bí? Ǹjẹ́ ó jẹ́ nǹkan kan téèyàn fi mú yẹn gàn wípé èèyàn méje mẹ́jọ ńlọkọnù fẹ́ dà mí lónìí? Ẹ wá gbọ́ ìlara òwú gbóná látara wípé èèyàn ní ọ̀rẹ́ kòríkòsùn. Ó ní ẹ wò ó, ó ní kò sí nǹkan tó dáa kéèyàn kóbìnrin ó ní ọ̀rẹ́ ọkùnrin. Mọ̀lẹ́mi ò mọ tíọ́rì tó múyùn wá. Ó ní nǹkan tó rí obìnrin tó ti fi òun tó ti dá lára nínú ayé òun, ó ní òun ò tún lè bá wọn nìkan mọ́. Ẹ̀yin náà wá gbọ́ gbogbo ẹ̀yin o tá lọ rí onílara tó o mú má bẹ́ láṣálẹ̀ tòní bí mo ti ń bá ọ sọ̀rọ̀. Ta lẹni tí ń ṣe lénìní rẹ? Ta lẹni tí ń jowú àbáàdì rẹ? Látọ̀rọ̀ ọ̀rọ̀ nínú eré báyìí ńlá tí màá rò ó tọ̀rọ̀. Bọ́rẹ̀ rẹ bá ti ń sọ wípé ha ah kọ́lọ́njáwa náà gbogbo àwọn ọ̀rọ̀ àlùfáànṣá bẹ́ẹ̀ ojú ẹsẹ̀ ni ó ti máa kọ́ fún un. Torí wípé ibi ìsáná báyìí lè ti máa kíyèsí oògùn. Ẹ wo, ẹ má gbàgbé nọ́mbà tó wojú òpó láti pè mí láṣálẹ̀ ti tòní, ẹni tó bá tún ní nǹkan kan àbí òmíì tọ̀rẹ́ ti ṣe fún un. 09055842707. Gbọ́ lẹ́ẹ̀kan sí 09055842707. O lè kọ́mẹ̀ǹtì sábẹ́ Facebook ọ̀hún ibi tó ti ń wọ́n, o lè kọ́mẹ̀ǹtì sábẹ́ rẹ̀ ń kà á lójú òpó Facebook Ìyámọ̀yé TV and Radio. Nǹka gbogbo àtẹ̀ránṣẹ́ yín, gbogbo àtẹ̀jíṣẹ́ tí ń bẹ ńbẹ̀ pátá òní màá gbéyẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Mo rí àtẹ̀jíṣẹ́ yìí látọ̀dọ̀ Riscott Fúnmiláyọ̀ lójú òpó Facebook. Wọ́n sọ wípé àwọn ráyè àwọn sáfáyé bẹ́ẹ̀ ni. Wọ́n ní kọ́lọ̀ ń gbà wá lọ́wọ́ ẹni tá a sọ tí ń sọ ni. Ń bá mi Elédùmarè, ń bá mi àṣẹ. Ẹni tó bá ti ní nǹkan kan àbí méjì tọ̀rẹ́ náà ti ṣe fún rí, mo fẹ́ gbọ́ àmọ̀ràn tiyín, mo fẹ́ gbọ́ ọ̀dọ̀ tiyín náà lálẹ́ tòní nínú comment box yẹn. Má gbàgbé wípé eléyìí ń wá látọwọ́ Cutie Dija. Wọ́n ní pé àwọn ọ̀rẹ́ kan wà tó jẹ́ wípé wọ́n kàn sá ya ìkà, wọ́n kàn sá ya ìkà, bẹ́ẹ̀ ni kò sírọ̀ kankan níbẹ̀. Àmọ́ olórí àdúrà náà ni wípé kọ́lọ̀ ń gbà wá lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni tá a ṣọ́ láṣálẹ̀ ti tòní.
Gẹ́gẹ́ bí mo ti sọ fún yín wípé lórí ètò Ayé Pégba ní abala kejì, a máa mú àwọn Yorùbá bí ṣe ọ̀kan àbí méjì báyìí bá ti gbà wá sí ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ tá a bá ti ní láǹfààní àti pàdé lórí ètò ìmọ̀ mú wá. Tẹ́ bá gbàgbé, lọ́jọ́ Àbámẹ́ta Sátidé tí mò ń dágbére lórí ètò ẹni mo sọ fún yín wípé ètí ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ bá a ti pàánù. Ara ẹ̀ lára ẹ̀ bíi ṣòkòtò kílẹ̀ pé bíi ṣòkòtò ọlọ́pàá ìwọ́jọ́lọ́pàá ọ̀hún gbọ́ ọ̀mú. Ara ẹ̀ lára ẹ̀ bíi ṣòkòtò onípàá bí wọ́n ti pàánù. Ìpá ó dàbí ìpá jẹ́ àìsàn kan, ìpá àbí sòpá bí wọ́n ti pè nù. Ìyẹn jẹ́ àìsàn kan tí máa ń mú ọkùnrin níbi nǹkan ọmọ ọkùnrin, níbi abẹ́, á wá jẹ́ kí gbogbo abẹ́ yẹn kó wú kẹ̀kẹ́. Ìní wọ́n fi ń pè ní wípé ara ẹ̀ lára ẹ̀ bíi ṣòkòtò onípàá. A mọ̀ wípé ntẹ̀yìn ò bá ti mọ̀ ó ṣàgbá ẹni. Mo ní báwa náà ti sọ à ń kọ́ ni. Ọ̀pọ̀ àwọn tá a sì máa ń sọ ọ̀rọ̀ yìí, tá a máa sọ àṣìsọ rẹ̀ jù, òun náà ni àwa tó jẹ́ bíi pèdèpèdè. Torí pé ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé n táwọn èèyàn bá gbọ́ lẹ́nu tiwa, ìná wọn ti rò bóyá òkodoro ọ̀rọ̀ ni. Eléyìí ó wàá jẹ́ kí Yorùbá abú kó máa jinlẹ̀ káàkiri àwùjọ. Ẹ wò ó, lálẹ́ òní etí mo fẹ́ jẹ́ kémi ẹ̀yẹn ká tún jọ mú lọ lé, òun náà ni mo ti sọ wípé ara ẹ̀ lára ẹ̀ bíi ṣòkòtò ọlọ́pàá kọ́, ara ẹ̀ lára ẹ̀ bíi ṣòkòtò onípàá òun là á pè é. Alámẹ̀dọ́mọ rẹ̀ mú ló kọ tèmi jẹ́ o. Mo ní mo wá tàṣálẹ̀ tòní, èmi náà lẹ́tùn bá pàdé lójú Àbámẹ́ta Sátidé bọ́lọ̀ wọn bá mi bá fẹ́. Alámẹ̀dọ́mọ rẹ̀ mú ló kọ tèmi jẹ́. Mo rí yín lónìí ná, mo sáyẹ̀nsì finally ire o.